Káàbọ̀ sí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ sì lè ra XRP, ìyẹn Ripples, lórí KuCoin. Kí ẹ tó lè ṣe eléyìí, ẹ rí i dájú pé ẹ ti fi owó sí orí KuCoin. Lẹ́yìn ìgbà náà, a ó ṣí KuCoin wa. Lẹ́yìn tí a ti ṣí, gẹ́gẹ́ bí ẹ ṣe rí ní ibí báyìí, ẹ lọ sí abẹ́ trade, ẹ gbọ́ lórí trade. Lẹ́yìn bá débi trade tán, ẹ rí i pé mo ní $5 níbí. Ẹ rí BNB USD yẹn, a ó mú, a ó sì wá XRP, ìyẹn tí ṣe atọ́ka fún Ripple. Lẹ́yìn tí a bá ti rí, a ó mú, ẹ rí XRP slash USDT, ó túmọ̀ sí pé USD ni a fẹ́ fi ra, a ó mú. Lẹ́yìn tí a ti mú tán, a ó mú market order yìí. A rí oríṣiríṣi order ló wà, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣàlàyé nínú àwọn fídíò tí ó kọjá. So market order ni a fẹ́ lò. Lẹ́yìn tí a ti mú market order, ẹ rí i pé $5 ni mo ní níbí. Bóyá $5 mo fẹ́ lò tán ni, ó gbọ́ lórí 100%. Lẹ́yìn ìgbà náà, ó gbọ́ lórí buy XRP. Ó ní kí n tẹ trading password mi, ìyẹn ni àgádágodo tí mo fi ti owó mi. Lẹ́yìn bá ti tẹ̀ tán, yóò ra XRP. Tí ẹ bá sì fẹ́ tà náà, ẹ ó gbọ́ lórí sell XRP. Tí ẹ bá sì ti gbọ́ wọlé, ẹ ó mú, ẹ ó sì ta. Ẹ rí XRP tí mo rà pẹ̀lú $14 mi ló gbé wá ní ìsàlẹ̀ níbí. Báyìí ni ẹ sì lè ra XRP lórí KuCoin. Ẹ má gbàgbé kẹ́ bá like fídíò yìí, kẹ́ bá subscribe. Ó dàbọ̀.